Ó ṣe bọ̀gẹ̀. Ó ṣe bọ̀gẹ̀. Ẹ jìyà mọ́ mi, àbẹ́ mi. Ah. Oh. Ẹ bá bá ṣe àyàn mú. Tó ìjàmbá rẹ̀.
Àbí tí ẹ jẹ mọ́?
Ah, mo ń jẹ lọ.
Àjọ ayọ̀ jẹ lọ, ẹ jẹun tó ní àjọ wá sí i. Bá fi ń jẹ́ ẹ̀ gẹ́gẹ́ ló.
Jẹ́ wọ̀ bìà. Jẹ́ wọ̀ bìà. Ẹ bá mi rí o.
Kò sí sáà nínú. Ẹjẹ́ wọn ṣe tiwọn.
Tá ń gbọ́ Omíkúnlé, ẹ̀yìn náà ń pè bẹ́ẹ̀, Omíkúnlé ẹran kùnà òkun nù, òkun nù, Omíkúnlé ẹran kùnà.
Ẹ dákun, irú ẹran wo lẹran yìí?
Eléyìí ni ẹran ẹlẹ́dẹ̀, ẹran ẹ̀dẹ̀. Èbó pè ní pork, àbí bó ni wọ́n pè pork.
Ṣé kò ń ṣe pé àsìkò sínú ti tó báyìí?
Ah, sàárì lèmi ń jẹ o.
Aago 4 ọ̀sán ìlú. Aago 3.
Aago 3 ọ̀sán. Aago 3 ọ̀sán lèmi ń jẹ sàárì tèmi. Ní forty.
Ṣé Mọ̀mọ́dù ò sì ní bínú sílé rẹ̀?
Ah. Tó bá dínú ó bínú. Ńgbò mọ̀mọ́jù jí tí ó bínú. Nínú lóbi lè lu ká yíyá pa. Ńjọ́ lọ jí tí ó bínú. Ńjọ́ lu ká yíyá pa láyà kí ẹ mọ̀ lu àwọn ìyàwó yín lọ́sọ̀kalẹ̀. Ńjọ́ wá ló bí jí tí ó bínú. Mọ̀mọ́jù wa jọmọ̀ rẹ̀, ṣé ó wá lè mọ̀ bínú ni? Lọ́sàn-án Ramadan. Ojú mi ti rí lọ́sàn-án Ramadan. Ó ṣe bọ̀gẹ̀.
Ṣùgbọ́n ṣé àwọn ṣẹ̀ṣẹ̀ gbààwẹ̀ rárá ni àbí àwọn ṣẹ̀ṣẹ̀ gba Ramadan náà ni? Àbí bó lẹ ṣe ń ṣe?
Kò yé mi ẹ̀. Nígbà tí nínú Ifá Nínú ìṣẹ̀ṣe tiwa kò sáwẹ̀ ńbẹ̀. Tí wọ́n bá yẹ pé àwẹ̀ nínú ìṣẹ̀ṣe, ẹni tọ́fọ̀ bá ṣẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n rí i pé bàbá wa Sunny Adé, wọ́n kọ́ nìkan, mọ́ jẹ́ kú kí n tó kú gbẹ̀gbẹ̀, mọ́ jẹ́ ń fara gbàrú gbẹ̀gbẹ̀, mọ́ jẹ́ kú kí n tó kú gbẹ̀gbẹ̀, mọ́ jẹ́ ẹ̀jẹ̀ jẹun jẹ́ mọ́ jẹ́ ń fara gbàrú wẹ̀. Ní tí bàbá yẹn sọ ni pé wọ́n ń súre fáwọn èèyàn ni pé Ọlọ́run mọ́ jẹ́ afara gbà rẹ̀. Táwọn pé èèyàn fara gbà wẹ̀, èèyàn fara gbà wẹ̀. Ní tó túmọ̀ sí ni pé ẹni tọ́fọ̀ bá ṣẹ̀, ẹnìkan tí ó rò kọ́rọ̀ méjàrí kò lè dáadáa bí kéèyàn ò kú. Yóò wá kò ní jẹun, yóò mọ fara gbà wẹ̀ ni wọ́n á mọ̀ pé jọ jẹ díẹ̀, ọ jẹ díẹ̀. Ó ní bàbá yìí fi kọ́ ni pé ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ táyé fara gbà wẹ̀ kọ́lọ́ mọ́jú ṣẹlẹ̀ sí wa. Ẹni tó ti fara gbà wẹ̀, ọ̀fọ̀ ti sẹ́ni. Ṣé sẹ́yìn pé wọ́n ti àwọn àbá wa kan ti kó lúkọ̀ mọ̀ sápà. Èmi ti rí ẹnìkan tó pé ẹ inú fa tẹ̀ ń sọ gan mùsùlùmí o, sáré òsì inú fa gan tẹ̀ ń sọ ní. Ní abẹ́wò ọ̀rọ̀ mi sọnù odù tọ́nù mi láti gbà. Àwọn ọ̀sùn ló sì gbà rẹ̀, ó sọ fún wa. Ṣáńgbọ́ omi kúnlé, ẹran kúnnu nílà yìí. Gbogbo mùsùlùmí ayé, ẹ wá mú o. Kó bí làwọn ẹni pé ń fi lọ yín, ẹ wá bá mi rí o. Lè jọ à. Gordons. Gba táyé lẹ́nu. Ayé irúnmọlẹ̀ jẹ kú. Ọmọ rẹ̀ bóyá lọ rẹ́ǹtì ẹ̀ ni. Ẹlẹ́dẹ̀ ni. Mi ìbọn fà ni. Ayé babaláwo jẹ kú. Inú òtún mọ bí àwọn kan báyìí. Inú òtún mọ bí àwọn kan báyìí. Èmi wá rí èèyàn.
Mo fẹ́ fi style bí wọn. Ẹ̀yin sábà fi bí. Láti gbé bí òun lọ rí pé pàtàkì.
Yá gbé wálẹ̀ padà. Ó ti dà báwọn.